Ọlọ́run wá ní àtà idha ja'uha, títí táwọn ọmọ náà fi dé ẹnu ọ̀nà náà yẹn, wá fún tí àti abwabuha, tí wọ́n sì ṣílẹ̀kùn rẹ̀ fún wọn, wa qala lahum khazanatuha, táwọn tí wọ́n ń jẹ́ olúbodè náà yẹn tí wọ́n máa sọ fún wọn pé ya alam ya'tikum rusulun minkum, ṣé òjíṣẹ́ Ọlọ́run wá bá yín kó jíṣẹ́ Ọlọ́run fún yín ni nígbà tẹ́ ń bẹ láyé, yatluna alaykum ayati rabbikum, ṣé wọ́n ka àwọn ọ̀rọ̀ Ọlọ́run fún yín pé Ọlọ́run wí báyìí, ó sọ báyìí, wa yunzirunakum liqa'a yawmikum hadha, ṣé wọn kì í nílọ pé ọjọ́ òní ń bọ̀ o, ẹgbọ́tọ̀ Ọlọ́run, bí èèyàn bá gbà yóò gbà báyìí, bí yóò sì gbà yóò rí báyìí. Hadha qalu bala walakin haqqat kalimatul adhab alal kafirina. Àwọn náà gbà yí pé tọ́ àwọn òjíṣẹ́ Ọlọ́run wá bá wa sọ bẹ́ẹ̀ náà la kúkú gbọ́n tí wọ́n wí, àmọ́ ọ̀rọ̀ wa ni pé ìyà ó ti wà ní àkọọ́lẹ̀ wa pé á jẹ́ ni bí yìí ò ti rí nu. Àwọn ọmọ náà nìyẹn. Ṣọ́ra àwọn ọmọ náà yẹn, ibi Ọlọ́run parí wọn sí, ó ní kí ládékòlù abwaaba jahannama, ó yá ẹ̀wọ̀nù náà jahannama yẹn, khalidina fiha, ẹ máa bẹ́ńbẹ́ gbére. Béèyàn bá ti wọ náà kò tún jáde mọ́. So ìyẹn fi hàn yí pé béèyàn bá ń gbọ́rú ọ̀rọ̀ báyìí kò lè jẹ́ kí Islam òun yẹn ṣe o. Fẹ́ni tó bá nílò àga ìpẹ́tọ́ òun kírun, òun gbà, òun ṣe wàhálà, ẹni kò ń fi bí panú, òun wà kú, òun wà kọ́ lọ wọná, kí wàá láǹfààní gbogbo àwẹ̀ àti inú tó ń wá gbà yẹn ní tí ó bọ́ sí làákàyè rẹ̀ nu. Ọlọ́ni wà nítọ̀ ẹ wọ bẹ̀ fiha khalidan, ẹ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ khalidina fiha gbére ni. Fàbí ń sàmásí wà ní mutakabbirina fọ́ọ̀mù ẹ̀nẹ́nu in tó bá fi lè mú yàn tó ti wọná kò tó jáde mọ́, òfin Ọlọ́ni. Ọmọ àlìjẹ́nà wasiqa alladhina taqaw rabbahum ila aljannati zumara, wọ́n máa kó àwọn náà lọ nú àlìjẹ́nà zumara, wọ́n máa lọ bẹ̀ níjọ níjọ, hatta idha ja'uha, títí tí wọ́n fi dé ẹnu ọ̀nà àlìjẹ́nà yẹn, wà futihat abwabuha, wọ́n ṣílẹ̀kùn fáwọn náà, wa qala lahum khazanatuha, oníbodè ẹni tí ń ṣílẹ̀kùn máa sọ fáwọn náà wípé salamun alaykum tibtum fadkhuluha khalidin. Wọ́n ṣílẹ̀kùn fún wọn pé tibtum, ẹ kú oríire. Qala lahum salamun alaykum, àláfíà Ọlọ́run kó máa báyìí, tibtum, ẹ kú oríire, tiyín ti dá, fadkhuluha, ẹ wọ bẹ̀, khalidina, ẹ máa bẹ́ńbẹ́ gbére. Wa qalu, tí wọ́n bá wá débẹ̀ tán, ó máa ní AlhamduliLlahi alladhi sadaqana wa'dahu, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó mú àdéhùn rẹ̀ ṣẹ lórí wa, wa awrathana al-arda, tó padà wá jogún ilẹ̀ fún wa. Tán bá ní Ọlọ́run fẹ́ jogún ilẹ̀ fún wa, wíwà àlìjẹ́nnà yẹn náà ni pé ó jogún ilẹ̀ fún wa, torí àlìjẹ́nnà yẹn orí ilẹ̀ yìí náà láti wọ̀, kì í ṣe pé sánmà kankan. Mo ti sọ̀rọ̀ yìí sẹ́yìn. Nàtàbá wà, torí pé àlìjẹ́nnà yẹn orí ilẹ̀ yìí náà ni, nàtàbá wà min al-jannati, a sì máa jẹ àmà múnú àlìjẹ́nnà yẹn haythu nasha'u, bí ó bá ń wà. Fanima ajrul amilina, eléyìí náà lẹ̀san tó dá fẹ́ni tó bá gbáyé ṣe dáadáa. Kí ló dá nínú ẹ̀san fẹ́ni tó kọ́kọ́ lọ wọná tó ṣẹ̀ṣẹ̀ wá wà àlìjẹ́nnà? Èyí tí wọ́n wíhun ọ̀rọ̀ Islam kọ́. A rí wípé níbi ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá mi sọ yìí, la dhikrul murur binar, kò sí tó jọ wípé tọ́ ọmọ àlìjẹ́nà wọn kọ́kọ́ kó wọn lọ bí iná, wọn kọjá ń bẹ̀, bal dukhulu mubashir àlìjẹ́nà, wọ́n lọ àlìjẹ́nà tí wọ́n ní. Bẹ́ẹ̀ sì rí fẹ́ni tó bá gbàgbọ́ yí ẹ̀sìn dáadáa yóò mọ̀ yí pé bẹ́ẹ̀ yẹn bá jọ ọmọ àlìjẹ́nà, níjọ́ tó o bá ti kú làlìjẹ́nà rẹ ti bẹ̀rẹ̀. Níjọ́ téèyàn bá ti kú, tó rẹ́mi ní máa jáde kó nu ara, ara ní máa wọnú lẹ́lẹ̀ lọ, lẹ́mí yẹn ló ti di pé yóò lọ máa gbénú àlìjẹ́nà. Kí wàá fẹ́ lọ bẹ́ẹ̀ lọ ṣe nù náà? Jájọ wá lọ sínú Al-Qur'ani ká lọ wo bí Ọlọ́run ti sọ yìí mu. Tá a bá lọ nínú Suratu Nahl, Quran 16 ayah 32, Ọlọ́run sọ fún wa ń bẹ̀ yìí pé walladhina tatawaffahumul malaika tayyibina yaquluna salamun alaykum udkhulul jannata bima kuntum ta'malun. Níjọ́ èèyàn bá ti fẹ́ kú, Ọlọ́run fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀, níjọ́ ọmọ ènìyàn bá kú tó ti jọ́ ọmọ àlìjẹ́nnà ni làlìjẹ́nnà rẹ̀ ti bẹ̀rẹ̀. Al-Qur'ani wá sọ fún wa pé alladhina tatawaffahumul malaikatu, àwọn tí màláìka fẹ́ wá gba ẹ̀mí wọn, tayyibina, tí wọ́n sì jẹ́ èèyàn rẹ̀, tí wọ́n sì jẹ́ èèyàn dáadáa, wọ́n sì gbáyé ṣe dáadáa, ibi wọ́n bá ti ń gbẹ̀mí wọn yẹn náà, yaquluna salamun alaykum, láwọn màláìka ó máa sọ fún pé salamun alaykum, àláfíà Ọlọ́run kó máa bá ọ, udkhulul jannata, bẹ́ẹ̀mí rẹ ti ń jáde nínú ara yìí, máa wọnú àlìjẹ́nnà lọ, bima kuntum ta'malun, tẹ̀lú bó ti lo ayé rẹ nù ni ó lo dáadáa, ó sì lóore. Kí ló fẹ́ lọ ṣe ń biná? Níjọ́ ọmọ àlìjẹ́nnà bá ti kú náà ni ó ti wà àlìjẹ́nnà. Alukurani ló sọ bẹ́ẹ̀, kìí ṣe mi. Ó sì rí pé ayé àtàkọ́kọ́ tá a mú wá, ó sọ̀rọ̀ pọ̀ ọmọ náà ó máa lọ nú náà, ọmọ àlìjẹ́nnà ó máa lọ àlìjẹ́nnà, kò sí tó kọ́ ọmọ àlìjẹ́nnà pẹ̀lú náà, kò sí tó kọ́ ọmọ náà pẹ̀lú àlìjẹ́nnà. Àti pé níjọ́ ènìyàn bá ti kú, dukhulul janna mubashar ni, ó ń lọ àlìjẹ́nnà straight ni, tí ò sí tó fẹ́ dá dúró. Tún wá gbọ́ ayá mi tọ́lọ ní àlìjẹ́nnà ni wọ́n máa lọ tí èèyàn bá ti kú tó bá jẹ́ múmìnì. Jẹ́ àjọ lọ sínú súrátù Yásìn tí gbogbo wa jọ mọ̀, Quran 26 ayah 26. Ó ní kí ládé khulil jannata, ẹnìkan ni wọ́n ń jẹ níyà.
Tí wọ́n fi gbẹ̀mí rẹ̀, bẹ́mi rẹ̀ ti ń bọ́ yẹn, kíílà náà ni wọ́n ń sọ fún wípé idkhulil jannata, máa wọ àlìjánná lọ. Bẹ́mi rẹ̀ ti ń wọ àlìjánná yẹn náà, kọ́là ní ń sọ wípé ya laita qaumi, ó mẹ̀ ṣe lára àwọn èèyàn mi, báwo ni ìbá ti dáa tó, ya'lamuna, ó já sí pé wọ́n mọ̀, bima ghafara li rabbi, pé tí wọ́n ń ṣe fún mi, Ọlọ́run àbá mi ti yọ́nú sí mi, waja'alani minal mukramina, ó sì ti Fèmí náà sínú àwọn alákọ̀ọ́lé ènìyàn. Bẹ́ẹ̀ mi bá ti ń bọ́ kókó pé bẹ́ẹ̀ mi bá ti ń bọ́ lára èèyàn báyìí, tó bá jọ́ ọmọ àlìjánà, ń lọ ní àlìjánà ni. Káfà kan wá máa sọ fún wa lónìí wípé tí mùsùlùmí kó tó wà àlìjánà yóò kọ́kọ́ lọ nínú àfáà yẹn ò mọ, àfáà yẹn ò lálàáfíà níbi ọ̀rọ̀ mímọ̀, ìmọ̀ rẹ̀ ń ṣàárẹ̀, kò sì nájú tó Kùránì tó nǹkan.